أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Jẹ́ngbà bí wọlé. Marikasi ufudi ikaruhi. Marikasi ufudi ikaruhi. Fi hayati wa mamati. Marikasi ufudi ikaruhi. Atọbibi munkisi min jahalati. Marikasi jaa bi'ilmin ka'ajibil mu'jizati. Laysa li fil jahli fadlun adda'i fi hayati. Innama li jahalu dalalun wasima mulimulikati. Asi'alu Allah ta'ala bi ahabbi da'awati lirijali yakhdumu lima fi kulli jihati wayudima nasira fina binabiyi libarakati. Marikasi ufudi ikaruhi. Etí mo fẹ́ fi wọlé ọ̀rọ̀ mi láàárọ̀ yìí ni. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ ṣe prógámù àárọ̀ yìí ní ọ̀nà tí kìí ṣe ọ̀nà tèmi. Ana awadu ani atatọba àbítọ̀bí àtin lam ata'awwad biha. Aṣọ tí kìí ṣaṣọ mi mo fẹ́ gbé wọ̀ láàárọ̀ yìí. Because lam urid ani ugallido kalami fi haza sọba. Ìfẹ́ kọ́rọ̀ mi le. So kí n sì sọ̀rọ̀ kó le, tọ̀bí àmì ni. Mo wá fẹ́ tàtà bọ́ à bitọ̀bí àtin ukhra, bitọ̀bí àtin géèrè tọ̀bí àti. N tó jẹ́ kí n fẹ́ lo tọ̀bí àti mo fẹ́ lò láàárọ̀ yìí, ọ̀nà mẹ́ta mo fẹ́ yà níbi ọ̀rọ̀ mi. Tó jẹ́ kí n fẹ́ lo tọ̀bíà tí mo fẹ́ lò láàárọ̀ yìí, ẹ dákun èèyàn bẹ́ẹ̀ ṣe ń wọlé wọn, ẹ máa bá ń share program yìí, ẹ sì máa bá ń tẹ love and like. Ọ̀nà mẹ́ta ẹni mo fẹ́ yà pẹ̀lú program àárọ̀ yìí. Gbogbo ẹni tó bá wo àkọlé tí mo kọ, àkọ́kọ́ sàkàsàkà sàkìsàkì, mo fẹ́ yàdọ̀ rẹ̀ pẹ̀lú gbólóhùn kan àbí méjì, khalas. Mo wá fẹ́ yàdọ̀ àfáà wa àgbà kan. Ọ̀rọ̀ àfáà wa àgbà yẹn torí rẹ̀ ní tọ̀bíà tí mo fẹ́ lò láàárọ̀ yìí ń ló fi wá bí mo ṣe fẹ́ kó wá yìí, torí lam urid an ugalidho kalami alayhi, kò wù mí kọ́rọ̀ mi le sí wọn. Ọ̀rọ̀ tí wọ́n ní ó sì wà láàrin. Tọ́rọ̀ mi bá tí wọ́n ń lé bọ̀ níbẹ̀rẹ̀, tó bá dáàrin yẹn, Ìní rí change. So àìsí rí change, ọ̀rọ̀ yóò lè parí. Ìfẹ́ kó rí bẹ́ẹ̀. Kọ́dà tó bá fẹ́ máa le, yín máa tíra àti máa pẹ́ra mi sáyé àkíyèsí, nítorí bí kálukú ti mọ̀ wípé tọ̀bí àmì òun ni pé kí ọ̀rọ̀ le. Tọ̀bí àmì ni, wàláhì tàláhì, kì í ṣe pé ìfẹ́ ń ṣe kà, wàláhì làásì, àdámà mi ni. Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ yà sí, tóun náà jàǹfààní kọ́rọ̀ mi má le látara ti ọ̀rọ̀ àfáà wa tí mo ní mo fẹ́ yà sí, tó yẹ pọ́rọ̀ tí wọ́n lẹ́lẹ́ẹ̀kejì òun wá ní ọ̀dọ̀ ìyá gbóǹkan, ìyá látàǹpàkò. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí ọ̀rọ̀ mi tó fẹ́ rọ kiri kánú. Ṣùgbọ́n kí n tó wá wọ ọ̀nà kankan, mo fẹ́ kí n kọ́ play ọ̀rọ̀ yìí látẹnu Maulana Mudirul Markaz.
Nínú ẹ̀rẹ̀. Náà ìtàgé ẹ̀rẹ̀.
Ẹ̀rí táwọn èèyàn kan bá ń bú mi, èmi yìí fún wọn lésì. Èmi yìí fún wọn lésì. Torí ìtumọ̀ búbú yẹn
It only confirms that you are
ó confirm mi pé mo jù wọ́n lọ nìyẹn.
If people are trying to bring you down, proud of it.
Lórí ọmọ ẹgbẹ́ irú yẹn, èyí tó sọ nísìn, èmi nìyẹn bá wí. Torí èmi ni wọ́n wà tàbí. A ti ṣe gbogbo nǹkan tá a ṣe ní Rábítà. Gbogbo àwọn tá a ṣe yẹn, àwọn ò gbé bandit wá.
Bẹ́ẹ̀ ni sọ.
Àwọn ò gbé wá. Torá àláṣepọ̀ pẹ̀lú wọn. Mo mọ̀ wọn o, mo mọ ẹni tó ń gbé wá. Àbẹ́mi pẹ̀lú ò láṣepọ̀. Torí bàbá mi pẹ̀lú bàbá ẹ̀, wọn ò láṣepọ̀.
Allah.
Ìyẹn èmi. Tó wá gbé ẹ ó búrọ́ sáadé kọ́nfẹ́rẹ́nsì ni wọ́n lọ́ láwọn ṣe o. Ọ̀rọ̀ sàádé ni wọ́n sọ. Rárá, sáàdì bàbá ẹ̀ jẹ́ sàádé. Wọ́n ní mò ń bu kọ́ tí a sọ pé mò ń bu. Ẹ kíní kan bàbá ẹ̀ ní pé ṣe sàábé nínú àwọn tó ń jà yìí. Bàbá fẹ́ sọ pé kíní kan, ṣé sàábé ni wọ́n nífẹ̀ẹ́ débẹ̀? Ṣáànẹ́bí ló yẹ kán nífẹ̀ẹ́ ni àbí sàábé?
Sallallahu alayhi wa sallam.
Allahu Akbar.
Ìbéèrè ni.
An-nabiyyu awla bil mu'minin.
Wọ́n bú ànẹ́bí lójú wọn báyìí.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ń ṣe kí ọ̀rọ̀ sàábé ni wọ́n ń sọ. Wọ́n bú sàábé, wọ́n bú sàábé. Ok. Tábà sọ ìgbà sàábé wo la bú? Èmi yìí bú.
Ẹ gbọ́ o, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o.
Àwa rí.
Wọ́n ní sàábé wo làwọn bú, ẹ mú bí táwọn ti bú wa.
If people are trying to bring you down,
Gbogbo wọn pátá, mùdírù bú sàábé, mùdírù sàábé.
Ẹ jẹ́ kó ẹ jẹ́ abọ́.
Ọlọ́run sì ní já wa bọ́.
Insha Allah.
Be proud of it.
Inú mi tiẹ̀ dùn. Ẹ̀rí táwọn èèyàn kan bá ń bú mi, èmi yìí fún wọn lésì. Èmi yìí fún wọn lésì. Torí ìtumọ̀ búbú yẹn
Only confirms that you are
ó confirm mi pé mo jù wọ́n lọ nìyẹn. Mi ò tún ní sọ̀kalẹ̀ kí n máa wá bá wọn fa ìpè ẹ ń bú mi kíní kan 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 ó yá wọ́n yóò ké. Òun fẹ́ bá ẹlẹ́dẹ̀ jìjà pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ nù.
Wow.
Allahu Akbar.
Inú pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lòún ń gbé.
Òun ti wà nú ẹrẹ̀fọ̀ tẹ́lẹ̀.
Ah, dáadáa.
Òun ti wà nú ẹrẹ̀fọ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Fídíò alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ play nù. Jama, ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí bàbá Mudiru Markaz sọ. Gbogbo ayẹyẹ ẹ la gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Maulana Mudiru Markaz sọ. Àfisọ Allah wàrà. Kò wá sí gbogbo àwọn munafikun tá à ń sọ yìí. Ariwo tí wọ́n máa pa ni pé Mudiru ń bú sábẹ́ o, Mudiru ń bú sábẹ́ o. Ṣé ẹ̀ tí ì tó dákẹ́ lérí ẹ̀ látijọ́ yìí náà? And Mudiru yìí wọ́n sọ mengeri mara, wọ́n láwọn ò bú sábẹ́. Tẹ́ ẹ bá láwọn bú sábẹ́, ẹ mú bí táwọn ti bú sábẹ́ wa. Tó bá nídìí àlàyé, àwọn ó ṣe fún yín. Ẹ rí mú jáde, ẹ wá rí nǹkan míì sọ tó tayọ pé Mudiru ń bú sábẹ́, Mudiru ń bú sábẹ́, Mudiru. Kọ́dà tẹ dérè yìí alátàǹpàkò yìí ta la fẹ́ yàdọ̀ rẹ̀ nínú prógámù àárọ̀ yìí, Mudiru ń bú sábẹ́ ńlòun náà ń wí. Gbogbo yẹn bẹ̀rẹ̀ Ọlọ́run, ẹ sì máa ẹ retí, ẹ rántí àti bọ̀tán. Ah, mo ti ní ìfẹ́ kọ́rọ̀ mi le, kò sì ní le insha Allah. Fídíò àkọ́kọ́ nu tí mo fẹ́ kí kálukú kó gbọ́. Ẹ wá lẹ́lẹ́kejì tí mo fẹ́ play yìí, ó ní ọ̀rọ̀ sákìsàkì sákàsàkà.
Ilé kéwú kan tó jẹ́ pé àwọn ní Manba'ul Fasiqina li ta'limi al-arabi wal-kufri wal-isyan.
Ṣẹ̀gbọ́n o, Mọ́ríkàsì ló pè báwọn o.
Kalẹ̀ sílùú Èkó.
Manba'ul Fasiqin li ta'limi al-arabi wal-kufri wal-isyan.
Orúkọ tí Wọ́n forúkọ náà ṣe júujù sójú ara ayé. Ẹ rò pé mẹ́ẹ̀sì ni wọ́n ń kọ́ ń bẹ́. Ìwà àti ṣe àtọ̀rọ̀ ẹnu àwọn product tí a produce sáyé ni ó fi hàn yín wípé Manba'ul Fasiqina lélẹ̀ li ta'limi al-arabi wal-kufri wal-isyan. Ẹni tí ó bá kẹ́kọ̀ọ́ ń bẹ̀, tẹ́ ẹ̀ bá ti bá kúfúrù lára ẹ̀, tẹ́ ẹ̀ bá ìṣìyànù lára ẹ̀, bíbí ire tó gbé kúrò nílé wọn ńlọlọ́run fi sọ kúrò níbi kúfúrù àti ìṣìyànù. Ìwà àti ṣe àtọ̀rọ̀ ẹnu àwọn product tí a produce sáyé ni ó fi hàn yín wípé Manba'ul Fasiqina lélẹ̀ li ta'limi al-arabi wal-kufri wal-isyan. Ilé kéwú kan tó jẹ́
Jama, ẹ dákun, ṣe gbọ́rọ̀ yìí? Ọ̀rọ̀ yẹn lè sí dáadáa, ó ní ìyálà yéèsì, èsì sì pọ̀. Mọ̀lánà Sheikh Abdulkabir Baba, ayakumullah, ayakumullah, ẹ ṣeun, mo dúpẹ́. Ọ̀rọ̀ yẹn lè sí gan-an, èsì yẹn sì pọ̀ nílẹ̀ fọ́rọ̀ tó sọ. Àmọ́ tá a bá fọ̀, yóò dìjà. Tá a bá fèsì yẹn, yóò dìjà. But ẹ̀yin bàbá wa aládàbíyà, ẹ̀yin bàbá aládàbíyà, ṣé ẹ gbọ́ yìí ni? Ṣé ẹ gbọ́? Ṣé ẹ rí fídíò yìí ni? Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ eléri burúkú ọmọ yìí a ti máa sọ tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́, a ti máa sọ̀rọ̀ rẹ̀ tipẹ́tipẹ́. Ẹ bá ń wọ̀ nínú ẹni tí ń dá wàhálà lẹ̀, ó jẹ́ kan. Àwọn méjì ní máa kà nígbà wọn, òun àti Kamilu ẹnìjọ máa kà. Àmọ́ tí kálukú kí ni kí lẹ́yìn ó fàbò ṣíṣe. Ẹ dákun, ẹ ń bọ̀ wá jọ. Ace gbà, ẹ kó mẹ́ẹ̀, mò ń ṣe program, ẹ kó mẹ́ẹ̀ jọ. Kí lára tẹ̀ ń pa sí mi? Mubaraki.
Kí la fẹ́ fàbòsí ṣe? Kí ni nǹkan tá a fẹ́ fàbòsí tà? Tí kálukú bá wo situation lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ rí i pé Kamilu ó ti wá wọ́ gbogbo orú nǹkan báwọn, ó ti wà á bọlẹ̀. Bí ò bá kú wà á bọlẹ̀, àkú ní gbà fún ẹ̀yin bàbá aládàbíyà. Ṣé ẹ rí? Ṣé ẹ gbọ́? Tá a bá wá jáde, tá a bá fèsì, yóò wá dìjà tó sì lésì, tọ́rọ̀ tó sọ ń lésì, tí ọ̀rọ̀ tó sọ tó sì lésì. Kí ló dé tẹ̀ ń dákẹ́? Kí ló dé? Ẹ wo ohun tí ó yí ó kọ ilé kéwú tí Maulana Sheikh Adam Abdullahi Al-Ilori Al-Mashihudi lahu bil ijada wa tafawwuq, ẹni tí gbogbo ayé tí wọ́n jẹ́rìí kó ju ẹgbẹ́ rẹ̀ lọ, gbogbo ayé tí wọ́n jẹ́rìí pé ó ju gbogbo ẹgbẹ́ rẹ̀ ó jù lọ, kódà láì ní dọwọ́ bónú wí, gbogbo ẹni tó bá ló ṣáájú. A'udhu billahi minash shaitani rajim. Minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ẹ dákun, ẹ bá ń tẹ lọ́fà ńlá ẹ̀kẹ́ dákun, ẹ sì máa bá mi share program yẹn dákun torí tọ́lọ́hún. Wa iz qala rabbuka lil malaikati usjudu li Adama. Nígbà tí Ọlọ́run ọba tí ń sọ fún gbogbo àwọn màláìkà yìí pé usjudu li Adama, ẹ ferí kanlẹ̀ fún Adama. Fasajadu, gbogbo wọn ferí kanlẹ̀, wọ́n bá òfin. Ádámà bá gbogbo wọn ni, gbogbo àwọn tá à ń sọ yìí, Ádámà bá wọn. Ọba mi ti dá wọn, wọ́n ti ń bẹ, wọ́n ti ń ẹ̀sìstì kọ́bla majihi Adam, síwájú kí Ádámà tó dé. Àmọ́ Ọlọ́run fún Ádámà ní tí ò fún wọn, Ọlọ́run fi mọ Ádámà tí ò fi mọ̀ wọ́n. Insha Allah, insha Allah, àfàwọ̀ amájá Abdulrasheed, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, yìí sì náà ní insha Allah, pẹ̀lú ògo Ọlọ́run. Ntí Ọlọ́run fi ṣe Ádámà lẹ́sọ̀ọ́ ni ìní Ọlọ́run ní kí wọ́n bá òfun lára Ádámà, ńlọlọ́run ní kí wọ́n bá òfun, kìí ṣe Ádámà bizat. Fasajadu, gbogbo wọn sì tẹ̀ láṣẹ Ọlọ́run lẹ́ẹ̀kan náà, torí wọn kì í bínú bí tọ́lọ́run bá ti ń júwe ààrẹ lára nǹkan, wọn kì í bínú ẹ̀. Gbogbo wọn fèrè kalẹ̀ illa Iblis, àfi Ṣètánì. Bẹ́ẹ̀ náà ni Mọ̀lánà Sheikh Adam. Sheikh Adam bá àwọn àfa, wọ́n bá àwọn àfa tààrà tó pọ̀, àmọ́ wọ́n bá pàdé lára Sheikh Adam ntí ó yàtọ̀ sí ti ń bẹ lára àwọn, tó sì ju ti ń bẹ lára àwọn lọ. Fasajadu, gbogbo wọn yányá wọn juwọ́ ju sẹ́lẹ̀ fún Sheikh Adam illa Iblis, àfi àwọn tí wọ́n ń jẹ́lé rí ibú ńgbà náà, tí àṣẹ́kùbọ̀ jẹ́lé rí ibú wọn wá tán dìsìn. Ìbéèrè ẹyọ kan tí mo fẹ́ kẹ́ ẹ bá ń béèrè lọ́wọ́ sákìsàkì sákàsàkà ni wípé Bàbá rẹ̀ tí ń mutí kí tí máa lọ bí apalọ̀ eléyìí sàràbù o, wàlọ́ọ̀hì kìí sàràbù, wàlọ́ọ̀hì tàlọ́ọ̀hì súnmọ́bìláhì lẹ́sìn láìláìláwà kìí sàràbù. Bàbá rẹ̀ tí ń mutí kí, bàbá tó bí gẹ́gẹ́ tí ìmutí kiri rẹ̀ ní ti wá débi wípé ìmọ̀ ṣubú sẹ́gbẹ̀ẹ́ kọ́tà. Ṣé márkàsì náà ló kọ́? Ok, àfáwà Yusuf Al-Qaradawi, máa blọọkì ẹ̀, máa blọọkì ẹ̀, máa blọọkì ẹ̀, máa blọọkì ẹ̀, máa blọọkì ẹ̀. Tó Lukmanu Lánrewájú òdì gbére o, òdàlákìrà àtọ̀run dọ́run. Mo ti blọọkì ẹ̀, mo ti blọọkì ẹ̀ lérí ibú ẹ̀. Kò tún rí náà rí n tá à ń ṣe mọ́ níyà yín toró ti bọ́ sẹ́ńkùlé ayé. Eléyìí ibú ọwọ́ ara rẹ̀ tó yẹ pé tá a bá ń ṣe dìrásà tá a máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀, Monday, Tuesday, Wednesday, ìmọ̀ wáyà yín máa wá sàǹfààní. Lánàá tá à ń ké máa kọ́ mọ́. Síbẹ̀síbẹ̀ tòun ti bí tí ń ráǹfààní yóò sì máa bèbú. Ó ti padà wá, ó ti bọ́ ọ̀rọ̀ rẹ̀ kọjá. Ó ti blọ́ọ̀kì ẹ̀ jẹ́ wàláhì, ó ti blọ́ọ̀kì ẹ̀. Abdulrasheed, ọ̀rọ̀ yín yé mi. Ẹni kí n yọ jáde kúrò nínú àdàbíyà, ó yé mi. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, alùbáríkọ̀lá àná Muhammad, ọlá gbogbo àwọn àgbàlagbà níjẹta, níjẹrin, níjàrún, lánàá, àtàwọn tí wọ́n ṣẹ́kù lónìí, gbọ́n mi sí omi òtó wàhálà ìjà ọba mi ò tún níjó ṣẹlẹ̀ láàrin àdàbíyà àti màkàsímọ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, kò ní ṣẹlẹ̀ mọ́, kò ní ṣẹlẹ̀ mọ́. Èyí yóò ti fi hàn wípé bí wọ́n ti rí níran àwọn sákìsàkì sákàsàkà ẹni ń wúwà, kò torí kankan o, wàláì torí àtẹnujẹ ni, torí tí ó jẹ ni, torí tí ó jẹ ni, kì í ṣe torí nǹkan kan, torí tí ó jẹ ni. Torí àwọn èèyàn ké fún un yé, kí ló kọ àfa wa yìí ò ní Kaduna? Yéé, mo gbàgbé okò àfa yìí mi àti wọ́n sọ̀rọ̀ dáadáa ní Kaduna. Wọ́n jí ọmọ bàbá Khalifa tí wọ́n wà ń bẹ̀ yìí. Yéé, ṣe àfa Rọ̀bání, ó dà pé àrọ̀bání. Ọlọ́run kó bá ń sàlékún dáadáa fáfà náà. Èmi àti wọ́n sọ̀rọ̀ dáadáa, wọ́n wà nù ẹni tí wọ́n bá sọ̀rọ̀ náà, wáyé tẹ̀ ń da nǹkan rú, ṣẹ́fẹ́ máa dà ìlú làmú ni. Wọ́n wà nù ẹni tó bá sọ̀rọ̀. Wọ́n wà nù ẹni tó bá sọ̀rọ̀. But gbígbọ́ tí ò gbọ́ yẹn, èyí wọn á ti bẹ̀ mọ̀ wípé eléyìí kò ṣe tí ń ṣe on behalf àdàbíyà láà. Innama yatlubu faqat ma yaqul, ntí ó jẹ ní wá, tí ò bá rí bẹ́ẹ̀ ni orúkọ tí Mawlana Sheikh Adam rahimahullahu ta'ala tí wọ́n fún ilé kéwà àlùbáríkà, ilé kéwà àlùbáríkà tó pòdúsì àwọn ọmọ àlùbáríkà. Ah, Ọlọ́run, ọ̀rọ̀ yìí mà lésì púpọ̀, ó mà ní ìyáláyé sí, àmọ́ àgbọ́dọ̀ fọ́. Tí èèyàn bá wo ti fọ̀n, yóò họra keegun, a gbọ́dọ̀ wò eléyìí ló yẹ eléri ibú ọmọ, ló yọ ọmọ òfò. But kí lẹni kó ṣe? Ṣé gbogbo àwọn sálàfí, àwọn sàlàfíyà wàbíyà, ṣé wọn mọ̀ yí pé sákìsàkí sákàsàká, ṣé wọn mọ̀ pé kìí ṣe sálàfí ni?
Wọ́n mọ̀ pé èsè sálàfí náà, wọ́n mọ̀, but àwọn sàlàfíà yẹn, àwọn ya wèrè gan. Ẹ ti understand? So wọ́n máa wẹ́ni kúnra àti wèrè àtàsínwín àti gbogbo ẹ̀, wọ́n kó gbogbo ẹ̀ papọ̀ láti fi fèsì ìjà tí wọ́n bá ń bẹ́ nìkan jà, pàápàá jùlọ tó bá rí wípé ẹni táwọn ń bá jà yìí, táwọn ń bá tákù yìí, tá bá rẹ́ nìkan tí ń jáde séńtọ̀ ọ̀hún, wọ́n dọ̀gbọ́n fà á mára, tí wọ́n sì mọ̀ pé ìsara wọn, tí wọ́n sì mọ̀ pé kò lè láéláé jára wọn. Wọ́n mọ̀ pé ṣe sálàfí, wàláì wọ́n mọ̀. So ẹ̀yin ẹ jẹ́ káyé rẹ̀ bàjẹ́ yányán nìṣẹ́ torí yóò bàjẹ́. Ẹjọ́ ṣe rí ibú yányán nìṣẹ́ torí yóò ṣe rí ibú. Wọ́n ra jùlẹ̀ bí ìgbà téèyàn ju èpò ọ̀sán lẹ̀ ni. Kí ló ń wá? Kí ló ń wá? Kí ló rò pé wọ́n fún ọ tọ́ rò pé nìkan ó sì fún ọ tọ́lọ́hún ò lè fún ọ, tọ́ wa ń torí rẹ̀ tọ́ ń ba ìgbésí ayé ara rẹ̀ jẹ́, ọ̀la ara rẹ̀, tọ́ sì ń ba ayé àwọn ọmọ rẹ̀ jẹ́ kalẹ̀. Ilé kéwú, orúkọ ilé kéwú tí Mọ̀lánà Sheikh Adam tí wọ́n sọ, tí wọ́n tẹ́wọ́ gbà ní gbogbo duwalul Arabiya, Markaz Ta'lim al-Arabi al-Islami, ó wá sọ di mambahu. Mambahu kí ló pè náà? Mambahu lè fásitì. Ọwá ní li ta'limi al-kufr wal isyani fal iyasu billah. Wí nípa markasi yìí, wallahi summa billahi al-azim, tallahi summa billahi lẹ́sí la ilaha illa huwa, ọ̀ lè kọjá níjọ́ gbé dàrí kíámà. Wallahi ọ̀ lè kọjá. Wàá púrúfù ẹ̀ fọlọ́, wàá ṣàlàyé ẹ̀. Ọ̀ lè kọjá o, wàláhì ọ̀ lè kọjá. Wàá púrúfù rẹ̀ fọlọ́ tó fi jẹ́ mamba olè fàṣìkì lìtàlímì lè kúfùrù wal ìsìyàn. Wàá púrúfù rẹ̀ fọlọ́, wàá ṣàlàyé ẹ̀ fọlọ́. Ọ̀ lè kọjá níjọ́ gbé dàrí kíámà. Wàá púrúfù ẹ̀ fún Ọlọ́run. N tó mú ọ tó fi pe markasi ní mamba olè fasikin lìtàlímì lè kúfòrì. Hasba tàbí rẹ sọ pé àlè máa sọ̀rọ̀ kí ó tẹ́lẹ̀ kan yọjú torí kò yí ọ. Lìtàlímì lè kúfòrì, sọ pé tàbí rẹ ẹnu so lójú ara rẹ ọ ti kọ lárúbáwá tán lójú ara rẹ. Lìtàlímì lè kúfúrí wal ìsìyàní. Ọ lè kọjá o. Golden Son of Marcus, hala wa sahlan wa marhaban bikum. Ọ lè kọjá, wàá púrúfù ẹ̀ fọlọ́. Ẹlẹ́ẹ̀kejì, ǹjẹ́ ilé kéwú tó sọ yìí tó ló pòdúsì àwọn fásìkì tó níbẹ̀ ni wọ́n ti ń kọ́ wọn ní kúfòrò, ibọ̀ ni wọ́n ti ń kọ́ wọn ní ìsìyàn, ṣẹlẹ̀ kéwú yẹn ló pòdúsì bàbá rẹ̀ ọ̀mùtí? Ṣẹlẹ̀ kéwú yẹn ni kí wàá ló kọ́ lé kéwú tó pòdúsì bàbá rẹ̀ já? Kí wàá ló kọ́ lé kéwú tó pòdúsì bàbá tó bí ọ? Definitely, irú ilé kéwú tí bàbá rẹ̀ ti kéwú, irú àwọn tí wọ́n máa kọ́, irú àwọn tí wọ́n máa kọ́ níbẹ̀ nù, irú àwọn tí wọ́n máa produce níbẹ̀ nù. Torí mo mọ̀ yí pé bàbá rẹ̀ ò kéwú ládàbíyà.
Torí àdàbí yìí produce àwọn ọ̀mùtí. Bàbá rẹ̀ ò ti kéwú, kò kéwú mọ̀kóńdòrò, torí wọn yé produce ọ̀mùtí. Bàbá rẹ̀ ò sì kéwú lágbárí gìdó mọ̀, torí Maulana Asheikh Abubakar Siddiq agbárígìdómà wọn kì í produce ọ̀mùtí. Ìwọ ni ó wá jáde báyìí kọ́ wa sọ lé kéwú tí bàbá rẹ̀ ti kéwú, kọ́ wa sọ fún wa ká fi mọ́rú tí wọ́n máa produce jáde lé kéwú náà. Ya subhanallah. Ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ lérí ọ̀rọ̀, ìfẹ́ sọ jù bá ń lọ. Bákan náà, mo bọ́ síbi ọ̀rọ̀ àfàwà àgbà torí tiwọn gángan. Àbá Saheed Afọlábí Àgbájé, wọ́n ní ṣe mo kọ́ fàtàǹpàkò mi, stocking bẹ́ẹ̀ lẹ́sẹ̀ mi, stocking yẹ́nì kó bá mi. Ẹ wo etí fẹ́ lọ bẹ̀ ọ́, ẹ jẹ́ ń débẹ̀ ọ̀ náà, etí fẹ́ lọ bẹ̀ ọ́. Now, àfàwà àgbà, torí kò síbi tá a bá ti pàdé wọn, àfàwà náà la pè wọn, àfàwà la pè wọn. Gbogbo bí a bá ti pàdé wọn, a sì fún wọn lápọ́nlé ìjà ṣáájú. Bọ̀ kí ló dé tó já sí pé gbogbo wàhálà tí bá ń ṣẹlẹ̀ yìí máa sábà tẹ̀rí yín bẹ̀rẹ̀? Àfàgbà ní ifá, àfàgbà ó tún nǹkan sí, kò ní bá nǹkan jẹ́. Kìí ṣe gbogbo ohun tí ojú bá rí ẹlẹ́nu máa sọ. Pàápàá jùlọ, àwọn Yorùbá ní tá a bá dàgbà débì kan, a máa yógun jà. Ẹ ti dàgbà débi wípé kìí ṣe gbogbo ohun tí ẹ̀mí yín bá rán yín ló yẹ kẹ́ ẹ máa, kìí ṣe gbogbo sẹ́tẹ̀mí yín bá rán yín ló yẹ kẹ́ ẹ máa jẹ́. Kìí ṣe gbogbo sẹ́wọ̀n, kìí ṣe gbogbo ohun tí rònú bá sọ fún yín pé ó yá wí nǹkan báyìí jáde, kìí ṣe gbogbo sẹ́yìn ló yẹ kẹ́ ẹ máa jẹ́ o. Ìjẹ́ àgbà yín níbi ìjà àfa ó ti débẹ̀. Kìí ṣe gbogbo ohun tẹ́ ẹ bá rí tí ń ṣẹlẹ̀ ń ló yẹ kẹ́ ẹ máa dá sí. Ìjágbà àfa yín ti débẹ̀. Kò yẹ kẹ́ ẹ máa sọ̀rọ̀ bí èwe. Wàlọ́hì, ọ̀nà tí mo gbà ṣe prógámù tòní yìí torí tiyín gangan ń ló jẹ́ kí n ṣe pẹ̀lú ọ̀nà yìí, because ìfẹ́ kí ohùn mi le níbi ọ̀rọ̀ tí n bá ń sọ nípa ọ̀rọ̀ yín kò wù mí rárá. Wàlọ́hì làásì. Bóyá ẹ gbàgbé, tẹ́ ẹ bá gbàgbé, àwo gbàgbé, kọ́dà tẹ́ ẹ bá gbàgbé, ara yín létí. Ọ̀rọ̀ Jackmali tó ṣẹlẹ̀ ń jọ́ sí Sheikh Abdulwasi Waliyullah Atayese Jackmal tó ṣẹlẹ̀ ń jọ́ sí bayna markazi wal adabiya, ẹ̀yin lẹ́pìlẹ̀ rẹ o. Ẹ wà nù ẹni tó pilẹ̀ ọ̀rọ̀ kí Jackmali tó jáde sọ̀rọ̀. Kọ̀dí athibata dhalika tarikh, Wallahi alazim, wallahi alazim, torọ́rọ̀ tí yín ṣáájú ti Jakmal, ẹ̀ sì sọ́n tó dáa. Ẹ̀ sọ́n tó dáa, wallahi. Ẹlẹ́ẹ̀kejì, nínú àwẹ̀ tó lọ yìí, ẹ dá sí tí ò yẹ kẹ́ ẹ dá sí lérí ọ̀rọ̀ mufti wa nílọrin. Kò síbi kankan tọ́rọ̀ mufti gbà kàn yín, ọ̀tẹ̀ ní bẹ́ẹ̀. Sẹ́rù páwọn èèyàn nílàáká ìwọ̀n mọ̀rọ̀ jọ ni. Àwọn èèyàn mọ̀rọ̀ jọ, wọ́n mọ̀rọ̀ jọ. Kẹ́nẹ́ kan mufti ti wà nù, mufti tó bá yàn tí kẹ́nẹ́ kan ṣe, tí kẹ́nẹ́ kan ṣe, ọ̀tẹ̀ ni, ọ̀tẹ̀ ni, wàláyé ọ̀tẹ̀ ni, ọ̀tẹ̀ ni. Kálukú understand yín, agbọ́ yín yé, agbọ́ yín yé. Èmi ń pè yín ṣàkíyèsí ni, ẹ má jẹ́ ó já sí wípé eré yín ni wàhálà ó ti máa bẹ̀rẹ̀, kò dáa. Àkọ́kọ́ ni pé mo fẹ́ kẹ́ ẹ lọ lè mọ kẹ́nẹ́ kan, wàlọ́hì tàlọ́hì súnmọ́bẹ̀lá ìlẹ́zìlá ìlà ìlà wa. Markasi wà tákìrí láyé, wọn máa dífẹ́ǹsì gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin Markasi àtàdàbí láyé. Abẹ́ Ọlọ́run, àfọlá gbogbo ohun tí ń já, àfọlá Sheikh Alimi tí Ọlọ́run tó fi fi dáwọ́là ìsìlámíyà rinlẹ̀ nínú ìlú yìí, àfọlá àwọn bẹ́lọ̀n àti gbogbo ohun tí ń já àwọn àfáà tí wọ́n bá wọn ṣiṣẹ́ àtàwọn àfáà tí wọn kò lérí iṣẹ́ náà títí dòní ta wà ń bẹ̀ yìí, àfàlùbáríkà àwọn àfi bẹ́lọ̀n. Ọlọ́run má jẹ́ kírú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́, má jẹ́ tún ṣẹlẹ̀ mọ́. Kọ́lọ́n wọlá nàbì, ìbáraẹnisí, ìbáraẹnirẹ́, ìsàsepọ̀ láàrin ara ẹni, ìfẹ́ ara ẹni lẹ́mìí ara ẹni, Ọlọ́run má ṣàṣe láàrin wa, kọ́lọ́n kò ṣe láàrin wa, kọ́lọ́n wọlá nàbì Muhammad, kọ́lọ́n kò ṣe láàrin wa. Ẹ má láéláé sí mi kó bàjẹ́ mọ́, ẹ dákun torí tọ́lọ́. Ẹlẹ́kẹta, èyí tẹ́ wá sí ń jò ní ó burú gan, ó burú o. Èyí tẹ́ sí ń jò ní burú gan o, ó burú gan. Tahsabunahu hayyinan wa huwa inda Allahi azim. Ẹ̀yin wò pó kéré, ó tóbi lọ́dọ̀ lọ. Àfáà tó sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, ó pọ́síbù èèyàn lè sọ̀rọ̀ kó sí ọ̀rọ̀ sọ, ká ṣe àtúnṣe rẹ̀ ń bi tó sọ, kó sì gbà yí pé á ọ̀rọ̀ yìí mo sì sọ ni, tó bá fẹ́ gbà, àbí kó ní á bí mo ṣe fẹ́ sọ náà nù, á ti mọ̀ kó máa ma sọ ni. But ẹni tí lẹ́yìn ìgbà tó ń gbọ́rò ẹni tó sọ̀rọ̀ tó sì ọ̀rọ̀ yẹn sọ, tó ń wá tún ọ̀rọ̀ yẹn gbé wá, tó wá mọ ọ̀rọ̀ tiẹ̀ lérí ọ̀rọ̀ tí ń tọ̀ ń sọ, ó ní ìyálà ya aláburú ayé àtàlùkìyàmà. Ìyálà ya aláburú ayé àtàlùkìyàmà ń tọ̀ ń wà ní. Wọn làpèjúwe tí mo fẹ́ mọ̀ wáyé. Àfáà tó sọ̀rọ̀ wípé béèyàn ò bá kéwú Àlájì àgbà, ilé wọn parẹ́, àfáà yẹn lè ṣe ọ̀rọ̀ sọ. Àfáà yẹn sì lè máa má sọ bákan méjì. Ìwà jáde sírú ẹ̀ ń tọ̀hún, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ẹ sọ́dà kíní kan, mo ṣe mistake ni, àgbà kò ṣe mistake ni, kíní kan bó ti rí nu, àmà kó máa má sọ ni. Ṣe kọ̀díyà tẹnihun ẹgbẹ́ kan ni, àmọ́ kọ̀díyà tó lágbàá jù yìí ń lọ, òun lẹni tó ń wá gbé ọ̀rọ̀ yẹn wá tó fi wá sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ falimusibatu àdọ́mù. Ẹ gbọ́n tẹ́ sọ ni jàmbá, ẹ dákun, ẹ máa bá ń tẹ lọ́fà like, ẹ sì máa share program yìí fún mi.
Ṣé ẹ gbọ́n tẹ́ ẹ sọ? Lọ́fà ńlá ìkẹsì máa bá ń ṣe program yìí. Ṣé ẹ máa ń tẹ́ ẹ sọ? Ẹni àáfà tó sọ̀rọ̀ tó nílé ẹni tí ò bá ké wà lájà àgbò parẹ́, ẹni ó sì ọ̀rọ̀ sọ. Ẹni kò sì ọ̀rọ̀ sọ, torí ẹni tí lè rí òtún ní parẹ́, òun lẹni tó bá já sí pé bẹ́ẹ̀yìn ti kéwú náà lòun náà kéwú, tó mà pọ́nlé àfa wọn. Tó mà pọ́nlé àfa wọn. Bẹ́yìn ṣe wà yìí, bẹ́ẹ̀ bá dákọ̀ kínní tán nínú àfa yín, ẹ̀ tún dákọ̀ kínní, ẹ̀ tún dákọ̀ kínní, ẹ̀ tún dákọ̀ kínní. Ilé àwọn tí kò ní parẹ́ mọ́. Ẹ̀wí ọ̀rọ̀ yẹn pọ̀. Mo á wò ó pé àá, ṣé ẹ mọ̀ ni àbẹ́sẹ̀ gbígbà tẹ́ ẹ mọ̀? Gbogbo tí ń jẹ́ àwọn àgbàlagbà àfa nílọrin, gbogbo tí ń jẹ́ àwọn àgbàlagbà àfa nílọrin, láwọn ìjẹ́ àfa pilẹ̀ nílọrin, kò sí èyí tó já sí pé mọ́ríkàsì kọ́ máa ń lọ. Ẹ̀ ń sọ pé lè wọ́n parẹ́ mọ́. Ìtumọ̀ tẹ́ ń sọ ni pé ilé alábìdún parẹ́. Ìtumọ̀ tẹ́ ń sọ nù, ìpele alábìdún parẹ́. Sẹ́yìn pé ìtumọ̀ tẹ́ ń sọ, ìtumọ̀ tẹ́ ń sọ ni pé di ayùn rẹ ilé àfa àgbà. Ìtumọ̀ tẹ́ ń sọ ni pé yóò parẹ́. Ìtumọ̀ tẹ́ ń sọ ni pé ilé àwọn bàbá wa ń ṣẹ̀búra. Ìtumọ̀ tẹ́ ń sọ ni pé yóò parẹ́. Ìtumọ̀ tẹ́ ń sọ ni pé ilé àwọn bàbá wa, ilé àwọn àfa wa, ilé yíta, gbogbo àwọn tí ń kà yìí, àwọn tí ń já àwọn àfa àgbà lókè lélẹ̀ ẹni ń kà yìí. Ṣé ẹ mọ̀ pé ní tẹ́ ń sọ ni pé ìdílé wọn parẹ́? Ẹni tẹ́ ń sọ, ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Bóyá ẹ mọ̀ àbí kẹ́ ẹ gbàgbé. Ṣé ẹ mọ̀ yìí pé ní tẹ́ ń sọ ni pé ilé bẹ́gọ́rì ó parẹ́ torí wọn kì í wá làjẹ àgbà? Ṣé ẹ mọ̀ pé ìtumọ̀ rẹ̀ nù? Ṣé ẹ mọ̀ yìí pé ní tẹ́ ń sọ ni pé ilé ìkókóró ó parẹ́? Ṣé ẹ mọ̀ pé ìtumọ̀ tẹ́ ń sọ? Ṣé ẹ mọ̀ pé ní tẹ́ ń sọ ni pé ilé kòkè kò béèrè ó parẹ́? Ṣé ẹ mọ̀ pé ní tẹ́ ń sọ nu ilé àwọn àfa àwọn àgbà lákàlámbì? Ṣé ẹ mọ̀ pé ń sọ pé yóò parẹ́ nu? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí tẹ́ ń sọ, ká tó wá sọ ilé sọ̀láàtì sọ̀láàtì wà tẹ̀sílì mi wà á sì ká tẹ̀híyàtì alali musitọ́fàlì mukhtar khairi libari iyati. Ṣé ẹ mọ̀ pé tùmọ̀ tẹ́ ń sọ ni pé lè sọ̀lá tí ó parí? Kò dáa, kò dáa, kò dáa. Kálukú gbọ́, akájú kò ń bẹ̀, akétí kò ń bẹ̀, àṣebí ìgbà tá a gbọ́. Bọ̀tí tó jẹ́ kémi pè yín, tó jẹ́ ń sọ̀rọ̀ yìí tí mo fi pè yín ṣàkíyèsí ni wípé ẹ sábà máa pilẹ̀ wàhálà. Ẹ sábà máa pilẹ̀ wàhálà, pàápàá jùlọ ẹ wòye tí mo kọ́ sọ tí ọ̀rọ̀ àfa Jakmal ń gbà yẹn pẹ̀lú àdàbíyà. Wàlọ́ọ̀hì ẹ̀yin lẹ́pìlẹ̀ rẹ̀, wàláhì kìnní kan kìnní kan ó bọ́ alájà àgbà, ó ṣe kínní. Àwọn èèyàn ò sọ̀rọ̀ wípé ẹ̀yin bú Sheikh Adam mọ́, àwọn èèyàn ò sọ yóò mọ́. Bàbá wa kan ládùúgbò, Ọlọ́run kó bá ń ṣe dáadáa fún wọn, Nígbà tí àwọn kan sọ̀rọ̀ yẹn wájú wọn jò ní àbá ni à irú ọ̀rọ̀ wo lè à ń sọ? Èèyàn méjì wọ́n bóde, wọ́n ń jà, wọ́n ń gbára wọn lẹ́sẹ̀. Ọwọ́ kan wá dùn kan jù kan lọ. Èyí tọ́wọ́ rẹ̀ dùn ìkejì òní, ẹ wá ẹ gbé gbogbo tí ń jẹ̀bi, ẹ wá gbé lé lérí ara o, ẹ parí ìjà fún wọn, ẹ lájà fún wọn ni. Ẹ̀yìn fọ́ fún ọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni tọ̀rọ̀ mufti tẹ dá sí nínú àwẹ̀. Bí èèyàn ò bá lè tún nǹkan ṣe, kó má bàjẹ́, ẹ má jà bàjẹ́ ká bá lè tún ṣe, ẹ má jà bàjẹ́. Kéèyàn sì mú abẹ́rẹ́ kó fi gún ara rẹ̀ wò, bó ṣe ń sọmi kú ní sọmi yẹn. Ẹ dákun torí tọlọ́hun, ní tá àbájẹ́ gbà, ẹ má jà fi lo ẹlòmíín. Kí la fẹ́ fàbò ṣíṣe? Nítorí ọmọ yìí pé tí wọ́n bá ṣe fún wọ, inú rẹ̀ ò ní dùn sí ọ̀sìn nígbà. Kí ló tí wọ́n máa ṣe fọ́mọlà kejì? Ọlọ́run ò fi àbòsí, Ọlọ́run ò fi àbòsí. Nígbà tẹ́ni tó sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ ti understand, yókìn anyukutiha alladhi takallama. Ó rọrùn kó jágbá ẹni tó sọ̀rọ̀ ó ṣe mistake, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ yí pé bí sakratul maut bí ti máa gbéyàn, bẹ́ẹ̀ náà ni laza ń máa gbéyàn níbi ọ̀rọ̀. Lazatul kalami sì ní tùsíkìrù lè mọ́tàkálímà. Téèyàn bá wà fẹ́ very careful, adùn ọ̀rọ̀ ìmọ̀ pa ẹni tí ń sọ̀rọ̀ bí ìgbà tó ti bá ń pa ni ni. Ok, ẹni tó sọ̀rọ̀ wá sọ̀rọ̀, ó wá sí ọ̀rọ̀ yẹn sọ. Tí ó bá lè tún ṣe, ó lè tún nǹkan ṣe nù, wà dákẹ́, má bàjẹ́. Bọ̀ lẹ́yìn ìgbà yẹn, kẹ́yìn wá jáde kẹ́ ẹ máa wá sọ yìí pé ẹni tó sí ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ tàkíkán wátàyídán wátàkídán fún tẹ́nìyẹn sọ. Òun wá ní ìyálà ya burú, ìyálà ya àgbákò. Ẹ wo gbogbo àwọn ilé tí mo kà kalẹ̀ yìí, bò lẹ fẹ́ ṣe gbogbo àwọn ilé yìí sí, bò lẹ ṣe wọn sí gbogbo àwọn ilé tí mo kà kalẹ̀ yìí. Bẹ́ẹ̀ sì ni eegun ó ti wọnú ẹran, ẹran ó ti wọnú eegun. Yàtọ̀ fẹ́yìn tó wà ní, ẹ tún ti wá dàgbà, ẹ ti wà nú àwọn àfáàgbà nínú ẹni tó kù, nínú àwọn tó kù tó yẹ ká máa kọ́rọ̀ wá bá báyìí, ẹ ti wà ń bẹ́ mọ̀nà. Nínú àwọn tó ṣe pé tán bá rí n tó kù díẹ̀ káàtó tí wọ́n wàá rán ní sígun kínní, tí wọ́n rán ní sígun kejì, ó yẹ wá kí ló fà yìí tẹ́ tún ṣe yìí? Ìyẹn gbọ́dọ̀ rí kẹsẹ̀ báyìí mọ́. Nǹkan kan náà nìyí nínú wọn ló yẹ kẹwàá ló jẹ́ ṣe yìí tí mo ṣe yìí. Ọlọ́run ní dá yín lẹ́rù nù, yóò wọlé àlùbáríkà yín, kò ní dá wa náà lẹ́rù nù. Ọlọ́run ní gbé yín ṣubú, yóò wọlé àlùbáríkà yín, kò ní gbé àwa náà ṣubú. Àlùbáríkà la haula wàlá quwwata illa billahi al-aliyyil azim. Bẹ́lẹ̀ yóò ti mọ̀. Jẹ́ wá bọ́ síbi ọ̀rọ̀ ìyá alátàǹpàkò, ìyá alátàǹpàkò, ìyá alátàǹpàkò. Ìní pẹ́lẹ́ ọ̀rọ̀ tiẹ̀ náà torí ìmọ̀ yí pé prógámù yìí kọ́lá ìmọ̀ pé yóò gbà mí lásìkò tó báyìí, but lọ́pọ̀lọpọ̀ gbà tíyàn bá ti wọnú ọ̀rọ̀, ọ̀rọ̀ máa yóò máa tìyàn lọ́nà ni. Ṣe rí ìyá alátàǹpàkò yìí, mo fi Ọlọ́run tó dá mi mo fi búra, mo fi Alukur'an al-Azim. Wàláhì àgbákò ní àwọn èèyàn. Àbáwọn Kọ́láwọlé Àyìndé, èyí táyì tó sọ yìí pọ̀ o. Ìyá Àbàdàn Àfòbòjagun àdíláyìlá àgá yẹ ah eh àgbà ah ìyá yẹn káì káì, mo fi ọba tó dá mi, mo fi búra. Àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ tó bí, tí wọ́n bá wà responsible, àwọn ọmọ gbọ́dọ̀ mọ̀ yí pé àwọn sì àgbákò láyé tó ráwọn sì yá ni. Wàláhì tàláhì, a gbọ́dọ̀ mọ̀. Àwọn alọ́kọ̀ pọ̀, ọkọ̀ òsè wa ní pọ̀. Èyí ò rí báyìí kó má máa ti bìkan kúrò níbìkan kó máa bọ́ síbìkan. Àkọ́kọ́ ẹni tí ìyá yìí kọ́ fẹ́, bàbá Ọlájídé ni wọ́n ń pè ó. Ní bàbá rẹ̀ so yìgì rẹ̀ fún ní 1993 tí ń sọ. Bàbá Ọlájídé, bàbá tá à ń sọ yìí gangan ló sọ dolówó, torí NNPC ni bàbá yẹn ti ń ṣiṣẹ́. Ìyàwó méjì ló bá ní bàbá náà, ìyàwó méjì ló bá lè rẹ̀. Kò pẹ́ ní tọ̀hún ti jáde pé káì, eléyìí sí obìn lọ́dẹ̀dẹ̀ ọkọ. Tọ̀hún ti jáde. Lẹ́yìn ìgbà tí tọ̀hún kọ̀ọ́lẹ̀, ó fẹ́ gébú gébú. Tọ̀hún náà lè jáde, ó tún lè fẹ́ nìkan sí kẹta, ìrántí ó kọ tiẹ̀. Tọ̀hún náà lè jáde. Lẹ́yìn èrè, ó lọ lè fẹ́ bàbá Fàrídà. Ó di mẹ́rin tí ń ká o. Ó fẹ́ bàbá Fàrídà. Bàbá Fàrídà náà ó lè dànù, ó mú dọ́gì dọ́gì ẹ́. Bàbá Fàrídà, ó di mẹ́rin. Lẹ́yìn ìgbà tí bàbá Fàrídà wá tì jáde, ó wá ní àìmọye ọkọ kó tó di pé ó padà wá lọ lè fẹ́ lọ́ọ̀yà táwọn kan lọ mọ́ tí wọ́n advice ẹ̀ kó má fẹ́ ń gbà yẹn. Time tí ń fẹ́ lọ́ọ̀yà yẹn tó wà pẹ̀lú lọ́ọ̀yà wọn, time yẹn náà ní ń fẹ́ ìkan nínú fíìmù o. Love and like, ẹ dákun, like, love and like. Láì ṣe rí fíìmù, láì ṣe fíìmù Yorùbá sẹ́yìn pa àmọ́ rí fíìmù Yorùbá dáadáa, tóbìnrin tí ó ní ọkọ kan bì kan, tí ó sì ní ọkọ kan bì kan. Ẹ dákun, ẹ máa bá ń tẹ love and like, love and like, love and like. Ẹ sì máa bá mi share program yìí, ẹ máa bá mi share program yìí. So ti yé. So eré fíìmù lèmi ti rí tí rẹ̀ máa ń ṣẹlẹ̀ tó yẹ pé obìnrin at once yóò sì ní ọkọ méjì. Irú eléyìí sì tún lè jáde, sì tún gbẹnu òkè, ń gbẹnu òkè yìí ń sọ̀rọ̀ ẹdọ́nà. Òun náà tún wá ń sọ̀rọ̀ Mọ̀lánà Mudiru Markazi, ìwọ́n wá ń sọ pé ah, inú tí ń túmọ̀ pé òpin ayé délé léyìí. Mo á wò pé ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ gbésí ayé rẹ gẹ́gẹ́ ní túmọ̀ òpin ayé. Ṣé yá yóò ronú ni? Kí èèyàn tiẹ̀ má wàá ní ìtìjú dèdè sílẹ̀ márùn báyìí, kéèyàn má ní ìtìjú rẹ̀. Ọ̀nà Mùdírù ń bẹ̀yìn bàbá rẹ̀ jẹ́. Òkè o, ìwọ gẹ́gẹ́ bí ẹni tí Kàrímù bí, torókọ bàbá rẹ̀ ní jẹ́ Kàrímù. Bàbá bàbá rẹ̀ ní Amadu Rifai. Ibẹ̀ náà sì ní Jáfà ti pilẹ̀ nínú ọ̀ràn yín lọ́dọ̀ ṣé Amadu Rifai ní Jáfà ti pilẹ̀. Dédé Fawakiu Sapta àbí kọ́lá Sheikh Tí Mọ̀lánà Sheikh Adam Abdullahi lórí tí wọ́n kọ sọ̀rọ̀ àwọn tíra kéékèèké pẹlẹbẹ wọn sọ yín tọ̀ wọn ní gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá tí ó ṣàǹfààní lára àwọn tíra gbogbo ilẹ̀ Yorùbá, kọ́dà tí ì dé rí ìwọ gangan. Wá sọ dédé irú tíra ẹyọ kan, dédé irú tíra ẹyọ kan tí bàbá rẹ kọ àbí tí bàbá bàbá rẹ kọ. Sọ̀n pé ṣé Amadu Rufai sọ̀n pé kọ tíra àmárù wúlò tí àwọn tíra tí mo sọ yìí tí wọ́n wúlò fáyé. Sọ tíra kan tí ṣé Ahmada Tijani tó kọ tó wúlò fáyé bẹ́ẹ̀, àbí tí bàbá tó bí ọkọ tí ń jẹ́ Kàrímù tó wúlò, tó wá tọ gbogbo ayé káàkiri bẹ́ẹ̀, tó tọ gbogbo ilẹ̀ Yorùbá látòkè délẹ̀, tó yẹ pé kò sí ẹni tí ó jàǹfààní rẹ̀, àti màrìkàsí, àtàdàbí, àti sùnmùrà, àti màdí, gbogbo tí ó jàǹfààní ẹ̀, tó yẹ pé kò sí. Sọ ẹyọ kan tí bàbá rẹ̀ kọ tó rí bẹ́ẹ̀, àbí bàbá bàbá rẹ̀ tí ń jẹ́ Sheikh Ahmad Rufai, tó yẹ pé rí rẹ̀ ní ìjáfa ti bẹ̀rẹ̀ níran yín. Ìwọ ń sọ pé ọ̀nà jáàfà, ọ̀nà ibi tí jáàfà ti bẹ̀rẹ̀ níran tí yín jẹ́nà, ó níbi tí ìjáàfà ti bẹ̀rẹ̀ lérí bàbá tiẹ̀, èyí ò ń jẹ́ Mọ̀lánà Sheikh Adam. Ya subhanallah, ọ padà wá ká sọ̀tàn fún wọ́n ti ń jí àfa níran Mọ̀lánà Sheikh Adam, ìran yín ò tí ì sí. Fámìlì yín bí ti ń bọ̀ wá, wọ́n ń bẹ níbi pé wọ́n ti ń wẹ̀ wọ́n sí màlẹ̀. Òdodo lọ́gbọ̀n. Àkọ́kọ́ ẹni tó jẹ́ mámù nínú ọ̀ràn yín, òun náà ni bàbá tiẹ̀ tí ń jẹ́ Kàrímù, ọdún 2 ló sì lò mẹ́. Ọdún 2 ni ló lò mẹ́. Bàbá tí wọ́n jẹ́ mágàjí ilẹ̀ Ìbàdàn lónìí, tí wọ́n jẹ́ mágàjí àgbà, tó yẹ pé Ọlọ́run jẹ́ mi ìmáàmù tí mẹ́ńbẹ̀ yìí gùn. Bí ìmáàmù yìí ò bá sí ń bẹ̀ mọ́, àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ kí wọ́n jẹ́ ìmáàmù. Lóòótọ́ wọ́n ní tán lè fi takò wọ́n o, àmọ́ wọn ó pẹ́ǹdì ẹ̀wọ̀n ní takò wọ́n. Mọ̀ríkàsí bàbá yìí, inú bàbá yìí ó dùn sí tọ̀ sí. Àmẹ́nu kọ́ obìnrin tasitaso kọ́, ẹnu kọ́ ọ, ẹnu ká ọ, bó lásọ sí fẹ́ ká ọ. Má tún láéláé, má tún láéláé fi ìmọ̀ sí fàárí mọ́ torọ́ mọ́. Má láéláé fi ìmọ̀ sí fàárí mọ́ torí ọ̀mọ́ ọ̀mọ́. Ọ̀mọ́ yabtaguna fadla min Allah látara bàlágà, bàlágà kọ́ máa ń tì kí ni má fi ìmọ̀ sí fàárí mọ́ torọ́ mọ́. Bí tí o kọ́ mọ́. Ẹlẹ́ẹ̀kejì, ká tiẹ̀ mọ ta lẹni tí ó ń tẹ́yìn bàbá rẹ̀ sí, ta lẹni tí ń bẹ̀yìn bàbá rẹ̀ jẹ́ láàrin rẹ̀ àti Mọ̀lánà Mudir al-Markaz. Ọbẹ̀rẹ̀ fàárí oníkàwọn máa máa sún ilé rẹ̀ tọkọ, kẹ́sì máa sún àwọn mọ́tò tọkọ kalẹ̀. Ọ expect pé mùdírù ó bọ̀ sí yìí, mùdírù ó bọ̀ sí léyìí, mùdírù èsì irú ọmọ báwọn sí bàbá tó bí wọn. Wọn èsì irú ọmọ báwọn sí bàbá tó bí wọn. And again, bí bàbá tó bí mùdírù ti rí lọ rí táwọn rí o, ayé tí wọ́n wà mọ́yà tó kólé yà o, Sheikh Adamu wà mọ́yà, mùdírù yìí wá sọ máa lè wọn wà mọ́yà. Lábá mẹ́rin náà ló gbọ́ ẹ̀rí pé mo máa sọ lábá ẹ̀rí tó gbọ́ mẹ́rin náà ni.
Mẹ́ta ń bẹ̀ sí ní Lárúbáwá ọ̀rọ̀ sí náà kankan ní muamala. Muamala, ẹ rí i pé kò lè ti sọ̀rọ̀ bíi méjì, mẹ́ta, mẹ́rin tí ó fi dákọ̀ muamala. Ẹlẹ́ẹ̀kejì ní mùláábà, ẹlẹ́ẹ̀kẹta ní mùjámálà, alábàá sí náà kankan. Dédé bí Sheikh Adamu ti rí tí wọn ò wáyé máyà wọn, tó ṣe pé irú tí Sheikh Adamu ṣe, tí Sheikh Adamu dánwò, àáfàá kan ò dánrú rẹ̀ wò rí ní gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá síwájú wọn, dìgbà wọn, lẹ́yìn wọn, títí dòní kò tí sáfà tó ti dánwò. Ìtàn tí ò pamọ́ ni. Abíọ́lá gbé mọ́tò wọn á gbé fún Mùlánà Sheikh Adamu. Sheikh Adamu ní gbogbo ohun tí ń jẹ́ àwọn àáfàá, gbogbo ohun tí ń jẹ́ màmúlẹ̀ Yorùbá, lọ́lẹ̀ fún kálukú wọn káríkárí náà kí n rí pọ̀ fún wọn. Sàfáà tó ṣerú ẹ̀ rí, irú rẹ̀ náà ni Mọ̀lánà Mudiru Markazi practice ń jò ní birthday tiwọn tí wọ́n ń ṣe. Wọ́n fún wọn ní 30 million, wọ́n sì jùlẹ̀ fún Rábítà. Ṣé bàbá tiẹ̀ ṣerú ẹ̀? So lè ṣe bàbá rẹ̀ so ṣe so wà lè ṣe. Èyí wọn jẹ́ ọmọ wípé bí Mùdírù ti rí wọn, bí bàbá tó bí wọn ti rí ni. Sọ wá rí bí wọ́n ti rí wọn, ń júwe bò ní bàbá tiẹ̀ náà ti rí. Ìwọ wá ní káwọn ọmọ ó ti àá tó ọmọ tí ń dó lẹ́gbẹ̀ẹ́ mi, Sọ̀díkì àbí kí ló ń pè, àánú ọmọ yẹn ń ṣe mí tó ayé rẹ̀ ti bàjẹ́. Kọ́lọ̀ ń ṣàánú àwọn òbí rẹ̀ lára rẹ̀ kó tètè yọ kúrò nínú tàkúté tó wà ní. Àwọn ní káwọn ọmọ gbé kámẹ́rà ní káwọn wá so, wọ́n ń so gbogbo, wọ́n ń so létọ́ kọ́ àárí. Kí ni mo tẹ ẹ máa ń po kọ́lé? Ṣé máa ń sàn àbí kí ni máa ń pè é bí? Ṣé máa ń sàn máa pẹ̀rù lé o? Àárí tòótọ́ ká máa so létọ́ kọ́, ká so àwọn mọ́tò ní jáde. Ọrùn kí mùdírò bọ̀ sí yìí, mùdírò ní bọ̀ sí yìí. Sóò lè kéwu bàbá rẹ̀, ilé kéwu bàbá rẹ̀, sóò rẹ̀ fàyè. Bàbá rẹ̀ sà ní ilé kéwu. Ilé kéwu bàbá rẹ̀ ń bẹ ní ọ̀nà Olódó. Olódó ilé kéwu yẹn ni kò sóò fàyè. Kéwu yẹn, ilé kéwu. Ẹ dákun, love and like, ẹ sì máa bá ń share program yìí. Love and like, ẹ sì máa bá mi share rẹ̀. Kì í tí balance bí mo ṣe fẹ́, kì í balance, kì í balance rárá. Ẹ dákun, love and like, ẹ sì máa bá mi share, ẹ bá mi share, kó má sẹ́nìkan tí ò ní bá mi share program yìí. So ọ expect wípé irú tí wọ́n ní kí àwọn máa máa sóòótọ́ fi ń ṣe fáàrí òun ń lọ expect kí mùdírù náà ṣe láyé láyé. Mùdírù ò ní bọ́ ṣerú ẹ̀. Mùdírù ò jọ gbogbo yín, mùdírù ò jọ gbogbo yín. Tí ẹ dé ní gbogbo àwọn sáláfí nǹkan kan tẹ́ kóra yín mára nípa ẹ̀ sábòsí, ṣé àwọn sáláfí ò mọ̀ pọ̀ ìsàlù sọ́nà ni? Ṣé mo mọ̀ ni? Wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀ pọ̀ ya wèrè gan. Wọ́n mọ̀. Àmọ́ àsásán wípé ẹ dákun, love and like, ẹ dákun torí tọlọ́hun, kí ni yìí balance mo ti fẹ́, ẹ sì máa bá mi share rẹ̀ pé à ń flag ẹ̀ ní anala adìrì. Àsásán wípé wọ́n sàrí pé ẹni táwọn ń bá jà ọ̀ ń bá jà ó tán. Mùdírù ò rí bí yín. Gbogbo orun tẹ́yìn ń sò tẹ́ ń pè ní nǹkan, mùdírù ò rí ní nǹkan ń rí bí tí wù kó mọ̀. Ìwọ wá ń sò lé, ọ̀ ń sò mọ́tò. Ṣé ilé àti mọ́tò tó ń sò ní sóun lè rí pa bàbá rẹ̀?
Bàbá tí wọn ò mọ̀ bí kankan lọ ni. Wọn ò dá bàbá rẹ mọ̀, wọn mọ̀ bàbá rẹ tán ní gbogbo Ìbàdàn. Wọn mọ̀ bàbá rẹ tán. Ilé kéwu bàbá rẹ ni ọ sófàyé, má sóòlé tọkọ, sóòlé kéwu bàbá rẹ. Wá sóò ẹni tó jẹ́ khalifa bàbá rẹ, sóò rẹ̀ fáyé, fi hàn yé. Bàbá rẹ sáà ní khalifa, sóò rẹ̀ fáyé, kọ́ wá sọ ipa rẹ̀ nínú ẹ̀sìn nílẹ̀ Yorùbá, sọ ipa rẹ̀ lérí mímọ́, sọ ipa rẹ̀ lérí dáwà, sọ fáyé. Ẹnìkan pè mí láti Ìbàdàn ní àá, ṣé ìwọ́n fa kílẹ̀ ń dara yín láàmú sí? Ó ní pàápàá jùlọ nǹkan àkọ́kọ́ tó ń kọ wí ni pé Ọlọ́run mú yín. Ó ní ṣe bẹ́ẹ̀ yìí náà ni níjọ́ tí àwọn Saheed Shittu tí wọ́n kì báyìí tí wọ́n fún un lọ́rùn pọ̀, ṣe bẹ́yìn náà lẹ gbálẹ̀. Wàláhi thumma billahi lazi la ilaha illa, bẹ́ẹ̀ ni wọ́n ti ń sọ fún mi. Ó ní òjá mọ̀ kankan lọ́dọ̀ àwọn. Ó ní sọ kéde kan authority lòun, ó ní authority ń bo, ó lọ́tọ́rìtì inú ilé wọn dé. Wàláhì bẹ́ẹ̀ ni wọ́n ti ń sọ fún mi nù. Ó ní ká ó ní ń sọ pé òun ní mímọ́ ìmọ̀ wo bí tọ̀hún ti ń sọnù. Bí ti ń sọnù, ó lóun ní mímọ́, Ọlọ́run yẹn pọ́n lé, Ọlọ́run nìkan sì kọ́ ní kò sẹ́ni tí máa pọ́n lé nìbàdàn, wọ́n nítorí kò wúlò. Wallahi thumma billahi al-azim, ó ní òwúlò, ó ní èsì rí àwọn èèyàn lẹ́kún àfi tí ó bá dákún ẹkún wọn. Ó láì mọ iye ẹni tó já sí pé ó há wà là bó lòun ó ṣe ṣe, bó lòun ó ṣe ṣe hajj, tó wá wówó tó gbìyànjú tó wówó kankan so tó sàdí pé owó rẹ̀ ò pé, yóò sọ fún pé kó má wọ́ọ̀rì, yóò lọ lọ́dún tí ń bọ̀, ó yóò padà da abarú owó mọ́ lọ́wọ́ ni. Ó láwọn tó ń padà máa filẹ̀ padà máa fà lọ́lọ́run lọ́wọ́ ni. Wàláhì thumma billahi lazi la ilaha illa huwa, ẹni ẹ ti ń sọ fún mi. Ẹni sẹ́rù ẹni yìí ń lẹ́yìn pọ́nlé. Ó ní òjá mọ̀ nǹkan kan lọ́dọ̀ táwọn. Mo ní authority ní sìn pé rẹ̀ fáwọn, ó ní authority bò ó lọ́ authority lé wọn. Authority lé wọn. So kí wọ́n wá máa fi irú bàbá tó bí wọ kọ́ máa wá fi wọn Sheikh Adam. Kọ́dà má jẹ́ ntán, bàbá tó bí bàbá rẹ̀ wọ́n ju Sheikh Adam lọ lérí, kọ́dà bíi bàbá sọ́mọ ẹni wọ́n jẹ́ fún Sheikh Adam lẹ́yìn tí ń jó dodo. Àmọ́ àwọn gangan fúnra wọn mọ̀ pé Sheikh Adam ju gbogbo àwọn lọ, gbogbo àwọn bàbá pátá ni wọ́n mọ̀ pé Sheikh Adam ju gbogbo àwọn lọ. Ilman wa fahman wa thaqafatan kitabatan wa khatoba, gbogbo wọn ni wọ́n mọ̀ pé Sheikh Adam ju àwọn lọ. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ̀dá tọ́lọ̀ ń dá Sheikh Adam àti irú èèyàn tọ́lọ̀ ń ṣe wọn, síbẹ̀síbẹ̀ Sheikh Adam tó máa bá ò tí ẹ sọ̀rọ̀ kan pa abẹ́lẹ́ rẹ̀. Sheikh Adam bá ti ń bọ̀ láti títí wọn ti bọ́ bàtà fún Kàrímù. You are stupid, you are very very stupid. Sheikh Adam bá ti ń bọ̀ àti títí ni wọ́n ti bọ́ bàtà, ṣé fún Kàrímù àbí fún Sheikh Ahmada Rifai? Tó o bá sọ pé fún Sheikh Ahmada Rifai, Sheikh Adam lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Sheikh Adam táwa mọ̀. Torí la'annahu dahiman yatawada, gáyà tàwa dọ́yìn ìbẹ̀ fún Sheikh Adam. Wọn kì í sì ṣe ẹ̀dá tí máa ríra rẹ̀ pẹ̀lú ntọ́lọ̀ ń ṣe fún lórí. Irú ẹ̀dá tí Sheikh Adam jẹ́ nu, ìyẹn ló jẹ́ kí wọ́n jèrè Lára ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfáà nínú ìlú tá a wà ń bẹ̀. Wọ́n jèrè púpọ̀ lára Àǹdásàlátì Sheikh Adam. Wọ́n jèrè púpọ̀ lára àfáà wa àgbà Mọ̀lánà Sheikh Muhammadu Jamiu Bulala Hamsa Kako Allahu Yas. Jèrè púpọ̀ lára wọn. So etí ò bá jo ohun, èyàn fi wo ohun. Ẹni tó bá jo ohun la máa fi wé ohun. Epo ọ̀pá lọ́jọ́ pósí ẹ̀ lérí. Ìyá kan bẹ nìbàdàn, ó ní jàmá, ó ní masalasi, ó ní skul, ó ní lè kéwú, ó lásàlátù, jàmá rẹ̀ pọ̀ dáadáa. Ó kọ jàmá rẹ̀ ni wọ́n ń pè ní Al-Musharraf. Al-Musharraf. Bọ́lọ̀ ti ṣe fún ìyá náà tó, kọ́dà lọ́dọọdún ibi tọ́lọ̀ ń kẹ́yà náà dé, ó sábà pẹ̀lú ẹ̀wọ̀n àti méjì. Ì máa pe mufti Ìlọrin lọ́dọọdún, ì máa pe bàbá àmọ́mọ́ Ọ̀fà, àwọn tí sábà máa pè jù nù. Wọn ò ṣe bọ́ọ̀ tí ń ṣe yìí nígbò lẹ́kọ̀ọ́, nígbà tó ní bíbí, nígbà tó ní títọ́. Ilé abí ọkọ nìyá náà wà, ó sì bímọ, ọmọ méjì ló bí. Ń sì ń jẹ́ ìyá àwọn ọmọ rẹ̀. Kò jẹ́ ìdójútì fáwọn ọmọ tó bí, kò jẹ́ ìdójútì fọ́kọ rẹ̀, kò tún wá jẹ́ ìdójútì fáwọn tàbí. Kọ̀mpíà rẹ̀ pẹ̀lú wọ. Ẹ wo ibi tí ń dùn sí láàárọ̀ yìí nìyẹn. Kọ́lọ́n kọ́ ọlá nàbí kó sàlékún àánú rẹ̀ fún wa, kó ọlá Al-Qur'an, kó gbàdúrà wa, kó sì ogun tá à ń bẹ fún wa, kó ọlá nàbí Muhammad lọ́dọ̀lọ́. Gbogbo iye wa pátá tọ́lọ́n kádàrá pa àjọṣe prógámù àárọ̀ yìí, gbogbo tá à ń béèrè lórí ọlọ́mọṣá dalẹ̀ wa lọ́wọ́. Àlùbáríkà ọlá nàbí lọ́dọ̀lọ́, ọlá Mọ̀lánà Sheikh Adam níwájú Ọlọ́run. Gbogbo ibi tá a bá kọjú sí báyìí, Ọlọ́run máa lànà fún wa bẹ́ẹ̀. Bó ti wá wù kí ọ̀tá kí wọ́n pètè pẹ̀rù, kí wọ́n sáré tó, kí wọ́n fẹ́ dà wá lẹ́rù nù, Ọlọ́run má jẹ́ kí wọ́n rí wa lẹ́rù dààmú láéláé. Àlùbáríkà ọlá nàbí Muhammad lọ́dọ̀lọ́. Afọlá bẹ́ẹ̀ àfi bẹ́ẹ̀ lọ. Mọ̀lánà Mudirul Markaz, adama Allahu ayatahu wa afiyatahu wa dawlatahu. Gbé wọn borí àwọn ọ̀tá wọn ni. Gbogbo bọ́tà bá ti wò ó pètè pẹ̀lú tó láyé, Ọlọ́run má jẹ́ kán jẹjà Mọ̀lánà Mudiru, jẹ́ kí Mudiru jẹjà wọn ni. Wa inna jundana lahumul ghalibun. Wa inna jundana lahumul ghalibun. Wa inna jundana lahumul ghalibun. Ẹ dákun torí tọ́. Ẹ dákun gbogbo wa pátápátá, ẹ bá mi share, ẹ bá mi share program yìí, ṣe ti gbọ́. Ọlọ́run ṣàlékún àánú rẹ̀ fún wa. Bisimilahi rahman rahim. Allahumma ya man azhara jamila wa satara al-qabiha wa lam yu'akhizna bi jarirati wa lam yatik sitra wa ya azima al-afwi wa ya hasana tajawuzi wa ya wasi'a kulli al-maghfira wa ya basitu yadayni bi rahmati wa ya sami'a kulli najwa wa ya muntaha kulli shakwa wa ya karima as-safi wa ya azima al-manni wa ya kathira al-khairi wa ya da'ima al-fadli ويا مكيل الأثرات ويا مبتدئ بالنعم قبل شقاقها يا ربنا ويا سيدنا ويا مولانا ويا غاية رغبتنا، نسألك أن لا تشوه خلقتنا ببلاء الدنيا ولا بعذاب الآخرة يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على نبي الكريم صلى الله عليه وسلم.